Ọlọ́run aláyàkí, ọjọ́ ọ̀la rẹ̀ á dára.
Ògo Àkàndá, àkọ́tún ètò lórí Pensioners FM 106.7, rédíò àgbàlódé. Ògo Àkàndá. Àwọn àkàndá kì í ṣẹni àtanù. Ọmọ ológo ni wọ́n. Ètò yìí ni ó máa ṣe kóríyá àti ìgbélárugẹ fún gbogbo àwọn àkàndá lọ́nà kan tàbí òmíì. Wálé Àrútú la tọ́kùn ètò. Ìwọ arákùnrin àtàrábìnrin, ìrètí ò tí ì pé, má para rẹ̀. Gbogbo ọjọ́ Friday bẹ̀rẹ̀ láago 5 ìrọ̀lẹ́, 5 p.m. Lẹ́tọ̀ yóò tó máa gorí àgbàgbé pẹ̀lú àtọ́kùn ètò Wálé Àrútú lórí ìkànnì yìí náà ni Pensioners FM 106.7, rédíò àgbàlódé tó kalẹ̀ sí Àgbárígo Onírèké, Ìbàdàn. Ògo Àkàndá lọ́jọ́ Friday ọ̀sẹ̀, àjọmọ́ àgbádùn àní.
Àríkùsá, ṣé nǹkan mi ò sí nínú ọwọ́ tó ń fọ̀ látàárọ̀?
Àrèkù yọ, ìwọ ló tún sọ báyìí. Ṣé wo ò gbọ́ pé àìsàn ibà ọ̀rẹ̀rẹ̀ ń bẹ́ ń ta ni?
Ibà ọ̀rẹ̀rẹ̀ kẹ̀, èwo ló tún jẹ́ báwọn?
Lassa fever, ara ọ̀nà tá a sì lè gbàdènà rẹ̀ ní ṣíṣe ìmọ́tótó.
Ẹ̀hẹ́n, kí ni fa àìsàn lásà ń gan?
Kòkòrò àìlè ìfojúrí tí wọ́n ń pè ní Lassa virus ni o. Láti pàṣẹ oúnjẹ àti nǹkan mímu èyí tí eku bá tọ̀ sí, tutọ́ sí tàbí ṣe gá sí ní ènìyàn lè ti kó, tàbí tí ènìyàn bá jẹ eku, ọ̀yà, òkété, ẹmọ́ tàbí oúnjẹ yòówù tí eku bá ti fọwọ́ bà. Ìyẹn nìkan kọ́ o. Tí èèyàn bá fara kíra pẹ̀lú ẹni tí ibà ọ̀rẹ̀rẹ̀ mú débi tí itọ́ ẹnu, omi ojú tàbí omi imú ti ń kan ara wọn, wàhálà ń bọ̀ nú o.
Ha, ìyẹn ni pé ó lè tó bá wọn. Kí ni àwọn àpẹẹrẹ tó ṣàfihàn ibà lásà?
Bẹ́ẹ̀ làábí ni, ó lè máa ṣe ni bí ibà, orí fífọ́, kí oríkèéríkèé ara máa roni tàbí kó máa gbéni léèbì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bí wọn ò bá tètè tọ́jú ẹni lásà mú, ó lè fi kú ṣèfàjẹ́ o.
Yéè, èmi ò fẹ́ kú o. Ó dáa, báwo la ṣe lè dènà ibà lásà?
Kò lè máa fọwọ́ rẹ ní gbogbo ìgbà, tètè máa dálẹ̀ rẹ nù, kó o sì máa ṣèmọ́tótó ilé àti àyíká rẹ ní gbogbo ìgbà. Gbé oúnjẹ rẹ sá fún eku, kó o sì máa fi nǹkan bo oúnjẹ nínú ilé. Ó léwu láti máa ra nǹkan jíjẹ sínú bébà nítorí eku lè ti tọ̀ sí. Ẹ̀yin àgbẹ̀ láyìíká àti àyídà, ẹ yé sálá fún ata tàbí ẹ̀gúsí sójú títì mọ́. Kẹ́ẹ̀sì yé dalẹ̀ ságbede méjì títì níbi táwọn eku lè farapamọ́ sí. Kẹ́ẹ̀sì mọ́ gbàgbé láti máa ṣán igbó àyíká yín déédéé. Bó o bá rí àpẹẹrẹ àìsàn ibà ọ̀rẹ̀rẹ̀, tètè kàn sí ibùdó ètò ìlera tí ń bẹ nítòsí rẹ kípínlẹ̀ Ọ̀yọ́ lè bọ́ lọ́wọ́ ọba Lassa. Pensioners FM 106.7, àgbàlódé rédíò ló ń ké tantan.
Bí a ṣe ń lọ tí a ń bọ̀, ká má ṣe gbàgbé ogun láyé níbikíbi nígbàkúgbà, ká má ṣe gbàgbé páráyé burú, aráyé burú, ènìyàn ṣòro nígbàkúgbà, ká mi àfúrá.
Kójú má máa rí bí o, gbogbo ara lògùn ẹ̀, ṣé ẹ ti gbọ́?
Kójú má máa rí bí o, Crime Alert ní kí ẹ rántí.
Kójú má rí bí, kójú má rí bí. Nínú ìgbòkègbodò ẹ̀dá, tewutewu là ń rìn. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà lọ́mọ ènìyàn ń jìn sọ́fìn nípasẹ̀ àìfura, àfọwọ́fà tàbí ogun àìròtẹ́lẹ̀. Ṣógun láyé ni, àkóbá, àdábá, ọlọ́mọjàrí. Ẹ máa tẹ́tí sí ètò Kójú má rí bí lórí ìkànnì yìí, Àgbàlódé Pensioners FM 106.7, ní gbogbo ọjọ́ Ẹtì láago 4 sí 5 ìrọ̀lẹ́, Friday 4 to 5 p.m., pẹ̀lú olólùfẹ́ yín Abiodun Ọmọ Salami, the Yellow Man, your one and only wizard presenter. Crime Alert Security Network ló ṣe onígbọ̀wọ́ ẹ̀.
Kójú má máa rí bí o, Crime Alert ní kí ẹ rántí.
O fẹ́ mọ̀ nípa kòkòrò àrùn kòrónà? Òun ni kòkòrò àrùn tuntun tí ó ń ṣàkóbá fún ìmísókèmísódò ẹ̀dá tí ó sì ń da gbogbo ayé láàmú báyìí, ṣùgbọ́n tí ó bẹ̀rẹ̀ láti orílẹ̀-èdè China. Kódà, àjọ tó ń rí sí ètò ìlera káàkiri àgbáláyé ti kéde rẹ̀ pé àrùn eléyìí tó jẹ́ ìdojúkọ jákèjádò àgbáyé ni kòkòrò àrùn kòrónà jẹ́. Láti wá dènà ìbújáde àti àtànkálẹ̀ kòkòrò àrùn kòrónà, rí dájú pé àyíká rẹ wà ní mímọ́ tónítóní. Máa fọwọ́ rẹ lóòrèkóòrè pẹ̀lú ọṣẹ, eérú àti omi. Yẹra fún fífi ọwọ́ lásán kan ẹranko kan tàbí nǹkan ọ̀sìn. Gbogbo alápàtà, ẹ rí dájú pé ẹ ṣe ìmọ́tótó lórí irúfẹ́ ẹran eléyìí tí ẹ̀ ń tà fún àwọn aráàlú. Tí o bá wá kẹ́fìn àìlera kan lágọ̀ọ́ ara rẹ, má tẹ̀tì o láti lọ rí dókítà tàbí kí o kàn sí ilé ìwòsàn eléyìí tó súnmọ́. Dáàbò bo ara rẹ lọ́wọ́ kòkòrò àrùn kòrónà, ìbújáde àti àtànkálẹ̀ rẹ̀, nítorí pé ìlera lọ́rọ̀. Ìkéde ìwá láti iléeṣẹ́ Pensioners 106.7 FM, Àgbárígo, Onírèké, Ìbàdàn. Ohun ìlera.
Aha!
Pensioners Global Ventures, Ọ̀yọ́ State Pensioners House, Àgbárígo lónìí Ìbàdàn ló ń gbè yín. Ìjẹ́ mọ̀ pé a ní gbọ̀ngàn ọ̀pàdé òun àríyá tó bòde òní mu ní ìsàlẹ̀ ilé gàgàrà wa tá a pè ní àwòyanu ilẹ̀ adúláwọ̀, Africa's Model, lágbàrígo lónírèké ńbàdàn láwa, ibi tó bọ́ sójú táyé tí ò sáriwo. Ẹ wá wo bí ọyẹ́ ìgbàlódé ṣe ń fẹ́ lẹ́ẹ́lẹ́ ní event center wa. Ẹ wá wo bó ṣe láàyè tó, èyí tó lè gba 1,000 èèyàn lẹ́ẹ̀kan. Iná ọba ń ṣe déédéé pẹ̀lú transformer iná tí kì í ṣẹ́jú rárá. Àgàgà àwọn ohun èlò ìgbàlódé tó lè mú kí ayẹyẹ tá à ń ṣe ó dórí rédíò ìgbàlódé 106.7 FM ní yàjóyàjó láìpẹ́. Ẹ̀rọ amúnáwá abẹ́mìídíje, àwọn ohun èlò ìgbóhùnsáfẹ́fẹ́ ìgbàlódé títí kan gbọ̀ngàn alábọ́dé lóríṣiríṣi fún ìpàdé, àpérò tàbí ètò ẹ̀kọ́ṣẹ́ tẹ́ ẹ bá fẹ́ ṣe. Ọ̀rọ̀ rẹ o, ẹ̀yin tẹ́ fẹ́ ṣègbéyàwó, òkú àgbà, ìwúyè, ọjọ́ òbí, ayẹyẹ ìfẹ̀yìntì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ wá yá event center wa lò lówó pọ́kù. Èyí nìkan kọ́ o, àtúndì ibùdó ẹ̀kọ́ṣẹ́ kọ̀ǹpútà níbi tẹ́ ẹ ti lè kọ́ onírúurú ìmọ̀ ẹ̀rọ ayára bí àṣá kọ̀ǹpútà lẹ́dínwó. Tẹlifóònù nọ́mbà wa ni 08038258235 tàbí 08052635193. Pensioners Global Ventures, lágbàrígo lónírèké ńbàdàn, a ó tẹ̀yìn lọ́rùn dọ́bà.
Akọ́mọlédè àtẹ̀dẹ̀ àtẹ̀dẹ̀ ní kíkọ sílẹ̀ déédéé ni wọ́n rí, ṣùgbọ́n ní pípẹ̀ létè ọ̀tọ̀ gédégbé ni wọ́n. Ẹ má dà wọ́n pọ̀, wọn ò jọra wọn. Ètò Akọ́mọlédè.
Akọ́mọlédè, Akọ́mọlédè, ètò yẹ ètò wa, ètò yìí.
Akọ́mọlédè, ọ̀kan pàtàkì lára àwọn ètò gbáǹkọ́gbì lórí ìkànnì Pensioners FM 106.7, rédíò àgbàlódé, ohun òmìnira, Àgbárígbó onírèké ńbàdàn. Ọgbà bá aago 8 bá ti ń ro kàngó títí di 9 kù ìṣẹ́jú 10 alalẹ́ ọjọ́ Àbámẹ́ta Sátidé, 8 to 8:50 p.m. ní Akọ́mọlédè yóò fi máa wà lórí afẹ́fẹ́. Wàyí o, lórí ètò yìí làwọn ọmọ ilé ẹ̀kọ́ girama yóò ti máa figagbága tátọ́kùn ètò Ọlátúndé Alára Àgbà yìí dá yóò sì máa fakò mú òkun ètò yọ lọ́nà táwọn túlẹ̀ yóò fi máa ṣàlékún ìmọ̀ wọn nínú èdè Yorùbá. Pabambarì nípele ṣògbédè níbi táwọn akẹ́kọ̀ọ́ yóò ti máa tara wọn yọ. Ẹ̀bùn ń bẹ fáwọn akópa. Gbogbo ẹ̀yin ilé ẹ̀kọ́ girama làǹfààní yìí ṣí sílẹ̀ fún láti wá kópa lórí ètò yìí. Bọ́látúndé Alára Àgbà yìí dábàá ti ń bi wá léèrè wípé ṣògbédè lórí Akọ́mọlédè lálẹ́ Sátidé ọ̀sẹ̀ yìí, kí ni yóò jẹ́ ìdáhùn rẹ̀? Ìpàdé dorí Akọ́mọlédè. Láti jẹ́ akópa, ẹ pè sórí tẹlifon 08035144069, lẹ́ẹ̀kan sí 08035144069. Nọ́mbà yìí ni kí ẹ máa pè. Akọ́mọlédè, ẹ kú ojú lọ́nà o.
Pensioners FM, this is Africa's model, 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 model.
From the rising to the setting of the sun, here is the first labor radio in Africa. Pensioners Agbarigo Onireke Ibadan, a station for the elderly, the youths, the teenagers, and in fact, our children.
106.7 FM.
It is a station for all. So come patronize us on Pensioners
106.7 FM.
Ibadan. All corporate organizations, ministries, departments, and agencies of government, government parastatals and commissions, artisans, private companies, market men and women, professional civil servants, and other categories of workers. This is your station. Just visit the marketing department of Pensioners
106.7 FM.
Agbarigo Onireke Ibadan, and you will be glad you did. Pensioners FM, the voice of liberation, the voice of liberation.
We rise with you. When you walk through the day, we walk with you. You're never alone because we are more than just a radio station. We are the voice of liberation. We are Pensioners 106.7 FM.
Pensioners FM, this is Africa's model, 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 model. Pensioners FM, this is Africa's model, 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 model. Pensioners FM, this is Africa's model, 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 model.
The time is 3 o'clock. Good afternoon. This is the Oyo State News on Pensioners 106.7 FM, Agbarigo, Onireke, Ibadan. I am Laolu Olatubosun. The Oyo State government has proposed a term of settlement with the embattled elected local government chairman in the state.
Counsel to the state government in a case filed by government against the local government chairman, Dr. Akin Onigbinde SAN, stated this while briefing the court on the report of the out of settlement proposed by the state government. Dr. Onigbinde said the term of settlement had been forwarded to counsel to the embattled council chairman. Confirming the receipt of the proposal, counsel to the embattled chairman, Mr. Kunle Sobaloju, said he has received the proposal and forwarded same to his client, but still awaiting their response. Responding, the presiding judge, Justice Moshood Abbas, adjourned the case till March 20 for the parties to go back to the round table and bring report at the next date of court sitting. The chairman of the Oyo State Housing Corporation, Barrister Bayo Lawal, has met with the general manager, Adekunle Olajire, and other senior staff of the corporation at the head office in Ibadan, the state capital. Lawal promised to transform the Housing Corporation and housing estates in and outside the state capital. The Bamofin of Kishi, who was recently appointed by the Oyo State Governor, Seyi Makinde, was taken round the Housing Corporation's premises in Ibadan. Speaking about the situation of things in the corporation, he said Housing Corporation is a well-established corporation and perhaps the first corporation in Nigeria that needs adequate facilities to make it function as expected. The former Attorney General of the state, while speaking after the tour, said he is aware of the different court cases against the corporation, promising to look into the issues and find lasting solutions to them. Federal and state governments, as well as pension administrators, have been urged to improve on quality welfare package for retired civil servants as reward for their meritorious services while in service. Oyo State Chairman, Police Community Relations Committee, PCRC, Reverend Peter Omofoye gave the advice while speaking as guests at a Sandforce program for retired staff of National Orientation Agency, Oyo State. Reverend Omofoye said it was disturbing seeing retired civil servants suffer to survive as a result of pension allowance payment delay, saying pensioners deserved a better life than the one they lived before retiring. He equally advised the retirees to live in the limit of their income, take priority in their health, avoid idleness, and engage in activities that will always make them happy. The Oyo State government has disclosed its readiness to introduce an identification system for commercial motorcyclists operating within the state in order to check crime and the increase of bad elements in the state. This follows the state governor Seyi Makinde's immediate order in the reduction of the daily levy to be paid by commercial cyclists from 200 naira to 100 naira per day. The State Commissioner for Public Works, Infrastructure and Transport, Professor Raphael Afonja, who made a disclosure while addressing newsmen in Ibadan, stated that Makinde does not want to inflict more pain on the people of the state. The commissioner reiterated that in order to control crime being associated with motorcyclists and the influx of commercial motorcyclists into Oyo State, the government will in due course issue riders' card to all registered motorcycles in the state. A former military governor of Old Western State, Brigadier General Oluwole Rotimi, has led other former governors to pay tribute to Dr. Lekan Are. He spoke at the Government College Ibadan at the evening of tributes and celebration in honor of Are. The former military governor said he was still baffled about how and why Lekan Are escaped serving in his cabinet, saying he was a great sportsman who played football for the University of Ibadan. Our former Oyo State Governor Omololu Olunloyo, who was present at the event, said in a documentary shown at the event that Lekan Are, while alive, would do anything to take his aid, calling him football lover, who scored 20 goals in 17 matches. Former Governor Rashidi Ladoja said Are, during his lifetime, never fought for himself. Oyo State Governor Seyi Makinde, who was represented by his Chief of Staff, Bisi Ilaka, Described Are as a unique leader from whose wealth of knowledge his administration could not benefit much from. A former Minister of Industry, Mrs. Onikepo Akande, also paid glowing tribute to Are, who she said was her uncle. Confex schools have held their fifth inter-house sports competition at the Lekan Salami Stadium at Adamasingba, Ibadan. Speaking on the essence of inter-house sports competition, the Parents Teachers Association PTA chairman, Hosea Adeniyi, said children needed to exercise every day to promote their healthy growth and development. While speaking with Pensioners FM correspondent Michael Adeyemo, the proprietor of Confex School, Stephen Obaba, appreciated God for the privilege to witness the fifth inter-house sports competition of the schools. A parent, Afolabi Oluwadamilare, who also spoke with our correspondent, said the inter-house sports was a welcome idea and a good way to keep students healthy, while he urged the school not to relent in making it one of its priorities yearly to keep students fit, health-wise, and for academic work. Highlight of the event was a football match between the school's staff and the old students of the school. That ends your state news, and for any information, please contact us on 0801200086270 or 08121889462, or visit us at Oyo State Pensioners House, Agbarigo, Ibadan. The news editor is Omobolaji Akintola. I am Laolu Olatubosun. Thanks for listening. Good afternoon.
Ẹ káàsán o. Ìròyìn ìpínlẹ̀ Ọ̀yọ́ ló ń dé sétìgbọ́ yín láti ìkànnì Pensioners 106.7 tó kalẹ̀ sí Àgbárígo Lónírèké ńbàdàn. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ti gbèrò láti yanjú èdè àìyedè láàrin àwọn alága ìjọba ìbílẹ̀ nípínlẹ̀ Ọ̀yọ́. Alága iléeṣẹ́ ìjọba tó ń mójútó ọ̀rọ̀ ilégbèé nípínlẹ̀ Ọ̀yọ́, Ọ̀yọ́ State Housing Corporation, Barrister Bayo Lawal, ti fojú rinjú pẹ̀lú ọ̀gá àgbà iléeṣẹ́ náà àti àwọn àgbààgbà òṣìṣẹ́ tó di iléeṣẹ́ náà mú nílùú Ìbàdàn tí í ṣolúùlú ìpínlẹ̀ Ọ̀yọ́. Ìjọba àpapọ̀ àti ìjọba ìpínlẹ̀ ni wọ́n ti rọ̀ láti mú ìgbáyégbádùn àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì lọ́kùnkúndùn gẹ́gẹ́ bí èrèjẹ wọn lẹ́yìn ìfẹ̀yìntì. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ lòun ti ṣetán láti ṣàgbékalẹ̀ ètò ìdánimọ̀ fún àwọn ọlọ́kadà nípínlẹ̀ Ọ̀yọ́ láti má dínkù bá ìwà ọ̀daràn nípínlẹ̀ yìí. Gómìnà nígbà kan rí fún apá ẹkùn ìwọ̀ oòrùn, Brigadier General Olúwọlé Rótìmí, ti léwájú àwọn gómìnà fún ìbánikẹ́dùn Dókítà Lékan Ààrẹ. Ilé-ìwé Semfex ti ṣe ìdíje oníléjilé rẹ̀ ẹlẹ́ẹ̀karùn-ún ní pápá ìṣeré Lékan Sàlámì ládàmásìgbà ńbàdàn. Lórúkọ Mobọ́lájí, lórúkọ olóòtú ètò tó kó ìròyìn jọ, Mobọ́lájí Akíntọ́lá, Mobọ́lájí Hamzat lórúkọ tèmi, ẹ máa yáṣẹ́ o.
Looking for that radio station that will serve you better.
Best of sports, entertainment, you go know we be master.
Information, education, now we.